Ọ̀ràn ti dé báyìí, ogun ti dé báyìí, torí ẹ bá ń gbọ́ màá yàbò yín, màá yàlù yín. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ ní farare lọ, ẹ̀ ń pa wá, ẹ̀ ń pa àwọn aráàlú, innocent.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo, ẹ má jẹ́ ká sùn rárá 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 rárá. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká fi àwọn ọba yìí lẹ̀. Àwọn ọba yìí gangan, a máa ní àwọn ọba gangan ló ń gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá, àtàwọn governor, àtàwọn president. Àwọn ọba yìí gangan, gbogbo àwọn olórí wa, àwọn ló ń gbàbọ̀dè fún wa. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ń wọlé. Ṣé mo pé bí tí nǹkan ni wá wà, ibẹ̀ làwọn Fúlàní yìí ń lọ tán ti lọ ṣekú pa àwọn tó wà níbẹ̀, torí kán lè bá ṣe kí ni, torí ẹ kán lè bá gba ogun nǹkan tó wà ní tán mọ̀ pé ó jẹ́ nǹkan tó lè mú nǹkan àǹfààní fún wa nílẹ̀ Yorùbá, kán lè bá gba gbogbo ẹ̀, kán lè bá fi nǹkan yẹn, kán lè bá fi ṣòwò. Ṣé mọ̀ pé gbogbo àwọn olórí wa yìí, àwọn ló ń send àwọn Fúlàní tán fi lọ ṣe kí ni, tán fi lọ pa gbogbo àwọn tó wà ní kí gbogbo àwọn ibi tí nǹkan ọ̀gbìn wa wà, nǹkan tó lè fún wa ní àǹfààní, ibi tó wà. Gbogbo báwọn Fúlàní ṣe ń pààyàn yìí, tẹ́ ń pa àwọn ìjọba wọn ò rí kankan ṣe sí. Ẹ wò, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tó ń sọ nínú fídíò yìí.
Àsìkò ti tó tá a máa sinmi. Àfẹ́gbọ́ orí aládé, olórí aládé, olórí ọlọ́ba kankan mọ́. Ó ti tó gé, ẹ sinmi. Olórí aládé dé, olórí ọba dé, ẹ fi da ilẹ̀ Yorùbá rú ni. Ilẹ̀ ò nísinmi. Àwa tá wà ń bẹ̀, jẹ́ ká nísinmi. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa mọ́. Ẹ fẹ́ sọ wá dọ̀tá ara wa. Ṣé tó fẹ́ tú wa tà ní modern slavery ní? Gbogbo ẹ̀ la máa yànnàná. Èmi ò wá lọ́ba kan tí mo fẹ́ support, torí mo rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí wa àtàwọn baálé àtàwọn olóyè àti àwọn political leaders wa tó yẹ kí wọ́n bá wa dá sí àárín àwọn àgbààgbà wa, kí nǹkan tó ń lọ lódìlódì, kí gbogbo ẹ̀ wà òkè, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn máa ríro, inú wọn ń dùn ni wọ́n fi ń yangàn bí gbogbo ẹ̀ ṣe ń lọ́lù tí gbogbo ẹ̀ ń dojúrú, nítorí inú ìbàjẹ́ yẹn, ibẹ̀ làwọn ti fẹ́ jẹ. Oníkálukú wá yan àyò. Àwọn kan á tò sẹ́yìn eléyìí, àwọn kan á tò sẹ́yìn eléyìí. Any small thing tó bá ti ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà, kíá, oníkálukú ti mú side. Eléyìí ni mo fẹ́ tẹ̀lé, regardless pé lè tó lọ tẹ̀lé yẹn bá jẹ́ pé òun gan ló ṣe mistake, nítorí pé o ti ń tẹ̀lé, o ò fẹ́ rí àṣìṣe ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ kí ilẹ̀ káàárọ̀ òjìrè kó gbérí, ẹ dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá kó tòrò, ẹ sì fẹ́ kí ilẹ̀ Oòduà kó láṣeyọrí. Báwo láṣeyọrí ṣe fẹ́ yọ nínú gbogbo eléyìí? Ok, ìwọ àti ọba tí ọba eléyìí àtọba eléyìí àtọba eléyìí àtọba eléyìí, ìgbà tí everybody wá ti tò sẹ́yìn oníkálukú tá ti ní candidate wa, báwo ni òótọ́ ọ̀rọ̀ ṣe fẹ́ jáde lẹ́nu wa? Àwọn ọba àwọn yìí kó wa rúgbó, wọ́n fojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Èyí tó yẹ kí gbogbo wa tó kù ká padì papọ̀, ká mú papọ̀, ká sọ fún wọn tí orí àpèrè ò bá ṣe é ṣe tó nira, ẹ kúrò. Oníkálukú wa wá yàn wọ́n láyò. Eléyìí ni mo bá lọ, eléyìí ni mo bá lọ. Ibi tí mo ti ń yan eléyìí, tí mo ti ń tẹ̀lé eléyìí lọ, ibi tẹ́lẹ̀ náà ti ń press candidate ẹ̀, àwa gbogbo wa yẹn, àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀kò lura wa, àwa ń géra wa jẹ láwa tá ti jọ ń ṣe, tá ti jọ ń rẹ́rìn síra wa, tá ti ríra wa bí ọmọ ìyá kan tẹ́lẹ̀. Kí ló dé? Báwo la ṣe rìn tó débí? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti bayé jẹ́, ẹ ti bọ̀rún ṣe jẹ́, ẹ ti dójú tì wá. Iṣẹ́ tí àwọn àgbààgbà àná tí wọ́n ṣe tán ti lọ, ẹ ti ṣáná sí i, ẹ dẹ̀ kúkú provide kankan míì sílẹ̀ bí wọ́n ṣe mú gbogbo.
Ó wà bẹ́ẹ̀ gẹrẹwu ìyẹn ká nídìí. Bàbá Tinubu ò support Yorùbá, àpò ara rẹ̀ ní jà fún. Tó bá support Yorùbá ni, ìgbà tí Buhari wà ń bẹ̀, à ń ṣe Yorùbá lè sàn, á sì ṣe rally bọ́ bá ti lówó lé wá ẹ̀tọ́ ipá àwọn wá débẹ̀ tó ipá káńsù ẹ̀ tí ò ṣeéṣe mọ́. Dàsí pé táwọn yẹn, àwọn Haúsá táwọn bá pò nísìn, àwọn rò pé nǹkan tá a fẹ́ ọwọ́ wá ti tòkúta, ọwọ́ president là ń fẹ́ ló já máa ṣe nǹkan tó túmọ̀ sí yẹn náà. Kò yẹ kó pé gbà tó gbé Yorùbá wá débẹ̀, wọn wá pa Yorùbá lè sàn sí president wà yìí sìn, wọn ló máa ran gbogbo ọjọ́ iwájú ọmọ Yorùbá lọ́wọ́ ni. Nísìnyí, ẹ worú Ọ̀yọ́ State nísìnyí, àwọn Fúlàní tí ń pa àwọn èèyàn, fi àwọn èèyàn sá kó lù. Bẹ́ẹ̀ ni Kwara. Kí ni ẹ̀pù yìí? Bàbá Tinubu dákẹ́. Ẹni tó bá ń sọ̀rọ̀ APC dáadáa, tó ń support APC ni bàbá Tinubu máa lé bí èèyàn gidi. So tí wọ́n bá lọ́dún 4 yìí tán, tán tún lọ́dún 4 míì sí nísìn, ìṣòro ní ilẹ̀ Yorùbá ti káńsù, ti parí báyìí, tó ṣe wá ti tán, ìgbésí ayé wá ti da báyìí, àbí? So èmi tèmi ò lè ọ̀gbàdúrà kọ́ lọ́ọ́ má jẹ́ ohun second time. Ọlọ́run jùlọ ò ní jẹ́ ohun second time, torí pé kí ni tí ọba ohun second time, kí Nàìjíríà dàrú, kẹ́ni bọ́dọ̀ ọmọ lọ́lọ́ rẹ̀. Ìdó tó yẹ kí gbogbo ó dúró nìyẹn. Kò yẹ ká dúró pé àbí Tinubu kó ṣe second time fún kí ni.
Èyí tó ṣe kí ni tó ti ṣe sí kí ni ìgbésẹ̀ tó gbé jọ́ kán gbé òye fún gangan, kán gbé ìjọba fún agbára fún gangan lọ́dà alẹ́ Nàìjíríà. Àwọn kò dúró nípò wá tún Nàìjíríà ṣe. Àwọn ìwà mọ̀nàfìkì àgbà ètekéte ni bàbá ń wù káàkiri. So eléyìí ìgbà tá census ìtorí rẹ̀ ní ẹ̀sà mi lórí ní bó ṣe rí, nítorí pé wọ́n fẹ́ jẹ fẹ́rẹ̀ Tinubu. Àwọn Yorùbá náà rú láti pé ká Yorùbá lè sẹ́ náà rú, nítorí rẹ̀ fi lọ lé Sunday Igboho mọ́lẹ̀ kan fẹ́ pẹ́pẹ́ lẹ́nu mọ́lé tí Ṣèyí Mákindé sọ pé torí adú bí àwọn security wọ Ọ̀bàdànjọ yẹn, tí Ṣèyí Mákindé sọ pé wọ́n mọ̀ sí, àbí Ọ̀ṣínbàjò sọ pé wọ́n mọ̀ sí, tí wọ́n fi wá sẹ́nu kan báyìí lé Sunday Igboho, gbogbo wọn dákẹ́. So ibi tí ilẹ̀ Yorùbá dẹ̀ bàjẹ́ lónìí àti ibi tó dáadé lónìí, kò sẹ́yìn Tinubu. Gbogbo àwọn ọba, àwọn gómìnà tí wọn ò lè sọ̀rọ̀, ibi tí Tinubu bá ń lọ, gbogbo wọn lọ. Gbogbo tó fèsì wa, Tinubu ló ń fà á. Bí Tinubu bá sọ pé kí Yorùbá lè sọ yíyá ikọ́ yẹ ikọ́ yẹ ikọ́ jáde lónìí, ọba gbogbo wọn máa nàró. So gba tó ń sọ̀rọ̀ ńgbà yẹn pé Sunday Igboho kọ́ ẹ kó dìde, báwọn kan lọ ẹ kó dìde, wáyé tí Sunday Igboho wá dákẹ́ táwọn yóò fi dìde báyìí? Ṣé bá àwọn gbọ́n, àwọn kàwé tí wọ́n mọ gbogbo ẹ̀, wáyé tí Sunday Igboho fi wá dákẹ́ táwọn fi nàró tó fi sọ̀rọ̀ kan mọ́?
Ẹ ní ṣẹ́kú láéláé, ayé yín ò ní tí.
So ó yẹ káwọn tó lọ pé Sunday Igboho ọmọ sẹyìn sí káwọn nàró tí wọ́n ń fẹ́ tí àwọn adé mọ̀ tẹ́mi rò pé wọ́n nídìí wọ́n ti rí nísìnyí bí president náà wọ́n ti rí báyìí sọ ti jẹ president tí gbogbo sọ̀rọ̀ Nàìjíríà ti dúró báyìí. Kí nìkan kókó tí àbá yẹn ṣe báyìí sí Nàìjíríà báyìí àti ilẹ̀ Yorùbá wa? Gbogbo àwọn Ọ̀ṣínbàjò, gbogbo wọn dákẹ́, wọ́n wo Tinubu gba afọ́sọláṣẹ́ gbọ́ wọn mọ́. So ìjọba kí ìtẹ́ ń ṣe yìí, ẹ má jẹ́ ká tẹ̀ra wa, kò yẹ kó rí bó ṣe rí yìí. Tó ọ̀rọ̀ ń wà nù mí gan ọgbọ́n àkú bí ló ṣe tó bí ó ṣe tó ẹnu bí mi. Ìwà tí àbá Tinubu wùwà tó tí ò da rárá, tí ò pé wọ́n ti bọjọ́ wájú ọmọ Yorùbá gan nísìn tí Yorùbá bá fẹ́ jẹ president gbà mí sí, ẹ̀rú bàbá bàbá ọmọ Nàìjíríà ni. Bí bàbá wọn jọ́nà ṣe ṣe rádaràdá gbà táwọn ló wà mẹ́rin tó lọ́dún 8 náà ni. Àtíkù wọn ń kọ̀ọ̀plì pẹ̀lú Àtíkù. Àwọn ìwà burúkú tí àbọ̀ bá wọn jẹ́ bẹ́ẹ̀ wù l'Àtíkù ká owó bàbá yẹn kó gbà yẹn. Àtíkù ọgbà fún bàbá yẹn fẹ́ sọ lẹ́ẹ̀kẹta, gbogbo bẹ́ẹ̀ sọ owó náà wùlọ̀ Àtíkù taka níṣòro lọ́ba àwọn Nàìjíríà fojú burúkú wò. Àbá ìwà tẹ́ ẹ̀ wú táwọn Yorùbá wá wù ọ̀dà àdé ẹ má máa polówó ọmọ Tinubu kókó ṣe kókó ta lórí prógámù yìí. Ẹsẹ̀ bẹ́tẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ pọ̀rọ̀ Yorùbá Nation níbi prógámù tẹ̀ bá ń ṣe kọ́ mọ̀rọ̀ bó ti kú yẹ́yẹ́, àwọn Yorùbá ti kú ni.
Mo ṣe fẹ́ gbọ́ ọ̀rọ̀ ti tèmi náà sà, torí bóyá ń gbé yín nínú ló ń gbé mi náà nínú, ló jọ ń gbé gbogbo wa nínú. Ẹ ti sọ àwọn ọ̀rọ̀ yẹn, mo like àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, ṣùgbọ́n ẹ wá ń wọ̀nù mi pé kí n má sọ̀rọ̀ nípa Tinubu tó bá ní àwọn nǹkan kan tó ṣe láti sọ pé bí yóò ṣe má ṣe. Tí mo bá lọ sí online, tí mo gbọ́ nínú ìròyìn àbí tí mo rí inú research mi wípé President Bola Ahmed Tinubu ó ṣe àwọn nǹkan kan lára nǹkan tí à ń béèrè fún ìtẹ̀síwájú, why not? Nítorí mi ní wọn lọ́tàá. Bàbá, ẹ calm down. Ọmọ Yorùbá pọ̀ ṣálálú. Ìkọ̀kọ̀ tí mo fẹ́ ṣe rí àwọn àlàyé tó yẹ tẹ́ ọ bá ń ṣe fún yín, tó yẹ kẹ́ farabalẹ̀, kẹ́ jókòó, kẹ́ jẹ́ ká gbọ́, ká jọ gbọ́ àlàyé mọ́ra wa, kí ọ̀rọ̀ yìí kó jọ yé wa. Ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ gbọ́ tá a bá ń ṣe àlàyé yẹn. Ah, ó ti kẹta, ó ti ṣe kinní kan ni. Bá mi, gbogbo wa la rí gbogbo effort tí gbogbo wa fi sí ìrìn àjò Yorùbá Nation nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Kò séèyàn tó kọ kú, kò séèyàn tó kọ anything pé anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ká ṣá jáde kí nǹkan tá a fẹ́ gbà kó ṣeé ṣe. Ṣùgbọ́n àgbìyànjú ni. Ẹ wo ibi tá a bára wa lénìí, ẹ wo ibi tá a bára wa. Èèyàn torí ẹ̀ tí anybody bá bọ́ tó bá lóun sọ̀rọ̀ sọ̀rọ̀ àbí whatsoever tó bá jẹ́, tó bá sọ̀rọ̀, tó bá wò pé o ò rí nǹkan tó fẹ́ sọ, o wá wò pé ọ̀rọ̀ Yorùbá Nation ló fẹ́ fi wónú pé kinní kan, bí gbogbo media tó kù àbí gbogbo àwọn tọ́jọ́ iṣẹ́ Yorùbá Nation tó bá lè tó bá ń bẹ̀rù ẹni yẹn, kì í ṣe bí tèmi dára. Bàbá, Yorùbá pọ̀, ọmọ Oòduà pọ̀, káàárọ̀ òjíire pọ̀. Ìwọ̀nba àwa tá a là ń pè fún Yorùbá Nation, tá a gbìyànjú tí wọ́n mú gbogbo effort wa tán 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 frustrate ẹ̀, kí náà wá fẹ́ ká ṣe? Irú Chief Sunday Adéyẹmọ Ìgbòho tẹ́ ẹ sọ nísìn, bàbá, ọgbọ́n ìmọ̀ yín ò ní tán láéláé. Ẹ ní àwọn tó sọ wípé kì í ṣe irú Chief Sunday Ìgbòho ló yẹ kó lead, torí kò wá educated enough, ẹ torí ó ti ṣe kinní kan rí, torí ó ti ṣe gbá kan, ó ti ṣàwo kan rí. Àwọn tí wọ́n wá láwọn mọ̀ jù lọ, ibo ni wọ́n wà lónìí? Kí ló dé tán bọ́ síta kan gbé dání nísìn? Ààrẹ anybody. Ṣe wá rí lákọ̀ọ́kọ́, bàbá, tá a bá sọ pé Yorùbá Nation, Yorùbá Nation wà láyà àti ìrà ẹ̀kú débẹ̀.
Kò tí ì tó gbà. Òótọ́ ọ̀rọ̀ yẹn lẹ̀ kì í fẹ́ gbọ́. Èmi ò dẹ̀ mọ̀ bí mo ṣe lè parọ́. Ibi tọ́rọ̀ yẹn, ibi tá ti jọ ní problem lélẹ̀. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ ká jọ wẹnu ilẹ̀, ká wẹnu ọkọ́ ibi tá a bá dé lẹ́nìí. Ṣé ká kọ́tẹ̀ wá sọ wípé wọ́n fún wa ní orílẹ̀-èdè pé òkè ó yẹ ẹgbẹ́ orílẹ̀-èdè, ṣé Yorùbá Nation ní ká pè ní nísìn? Ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi dá sí i. Ṣé Yorùbá Nation ní ká pè ní tó máa mú àlàáfíà wá, tí gbogbo ọmọ Oòduà àti gbogbo every other person tí wọ́n á fọwọ́ sí pé òkè Yorùbá Nation ní ká máa jẹ́? Ṣé Oòduà Nation ní ká pè ní, tí àwọn ọmọ Yorùbá Nation, àwọn Yorùbá, àwọn Ọ̀yọ́ àti àwọn ọ̀dà káàárọ̀ òjíire táwọn náà, ṣé wọ́n á gbà wípé òkè Oòduà Nation ní kí gbogbo wa máa jẹ́? Ṣé rí ìyẹn lákọ̀ọ́kọ́ náà? Ogun ti dé.
Ẹ ló sẹ́ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Níbi tẹ́ sọ yẹn. Ẹ ló níbi tẹ́ sọ yẹn, ẹni tó ní kápá rẹ̀, tó ní kápá yẹn wà fún wọn, àwọn méjèèjì. Gbogbo èlèmí náà ń wò inflect tí lèmi fi máa ń rí, mò ń fi ń rí gbogbo ẹ̀wù torí program mo máa ń wò dáadáa. Kẹ́ẹ̀pẹ́ bá mọ̀ tó máa wo sóyin ni ẹ kẹ́ ẹ rí pé mò ń wo sóyin, mò ń wo ẹ pẹ́ bá mọ̀ ẹ mọ̀ pé mo sẹ́rí yẹn. Àwọn méjì tẹ́ ń wò, tẹ́ ń jà yẹn, Tinubu ni òun lọ̀gá. Ibi tó bá ti sọ ó ní kápá lérí yẹn. So ìyẹn ọlá pé kò tí ì ṣẹlẹ̀ nìyẹn, kí n pé àti ìṣẹ́tàn yẹn, ìyẹn ò disturb wa.
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn ti máa ń wọlé léyìí, ṣé mọ̀ wípé nígbà tí ẹ farabalẹ̀, nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ń lọ lálálá, àwọn nǹkan kan wà tí mo bá pe àkíyèsí yín sí nígbà náà wípé kíní yìí kò rí bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ní ẹ fi sílẹ̀, dára tó ti dé nìyẹn, ẹ fi sílẹ̀, tá bá débi tá à ń lọ a máa sọ̀rọ̀, tá bá débi tá à ń lọ. Gbogbo yín, gbogbo nǹkan tó yẹ ká gbá, ẹ farabalẹ̀.
Òótọ́ ni, òótọ́ lẹ̀ ń sọ, kò sí rọ́ńbẹ́ nǹkan tẹ̀ ń sọ. Àmọ́ sẹ́rí pé ìpín ọba kan yẹn, àsìkò tí sẹ́rí nǹkan tẹ̀mí rò bẹ́ẹ̀ máa sọ pé àti rẹ̀ dìde pé àti ní nǹkan jà, àti ní nǹkan.
Rárá, rárá, kò ń ṣe gbogbo ìyẹn wà bẹ́ẹ̀. À ní nǹkan ìjà, kò tí ì sóúnjẹ ńlẹ̀, even omi lásán gan-an, ká sọ wípé ordinary omi à ní sílẹ̀.
Sẹ́yìn bí tẹ́ ẹ sọ yẹn, bí yẹn gẹ́gẹ́ lọ́rọ́ wa sẹ́yìn táwọn méjì yẹn, àmọ́ ni kò wá ẹran, wọ́n ti yó, àwọn méjì ti yó.
Ṣé ń gbọ́?
Wọ́n ti yó. Àwọn méjì ti yó ló ń dá wàhálà lẹ̀. So ìjà afẹ́ làwọn yẹn jà yẹn sọ̀rọ̀ kò tí tó bá ti ṣẹlẹ̀. Ẹ wò Fílàní pààyàn, ìjà afẹ́ ni.
ìjà ìfẹ́ ni.
Tẹ́rí gbà táwọn Fílàní pààyàn yìí dára káyọ̀pá láwọn àwọn adarí tó dáa ni. Gbà táwọn Fílàní ti bẹ̀rẹ̀ kínní yẹn tẹ́lẹ̀ ní ọdún iwájú sí wọn lérò dáadáa sílùú yìí, sílẹ̀ Yorùbá, ó yẹ kó ti kó kọ̀ má di Ìgbò padà sílùú rẹ̀, ká Yorùbá padà sílùú rẹ̀, káwùsọ̀ padà sọ́dọ̀ wọn. Tó ti bẹ́ẹ̀ wọn ò ṣe yẹn, àwọn pípì yẹn tún wọlé wá, tún wọlé wá gìrìgìrì ni. Wọ́n dẹ̀ sọ pé Yorùbá gbọ́n, Yorùbá gbọ́n ọ̀nà.
Ibo lẹ ti fẹ́, ibo náà ti fẹ́ ṣèyẹn nígbà tí gbogbo wọn bára wọn jà tán, pínra wọn yẹlẹyẹlẹ? Ibo lẹnu ti fẹ́ kò tẹ́ ti fẹ́ jọ unite against ọ̀tá? Ah, network wọn ti lọ. Ẹ pè mí padà sà, ẹ pè padà tí network yín bá ti wà okay. I love that brother. Mo like wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tèmi lórí TikTok, mo kí wa kí wa, mo kí wa ó, ẹ kálẹ́ o. Happy Sunday to every one of us. Mo kí wa o lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní nǹkan mẹ́ta. Ẹ máa bá mi ṣe ètò lórí Facebook àti YouTube. Ẹ bá mi share, kẹ́dẹ̀ máa bá mi, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi share, ẹ bá mi comment. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ máa bá mi power tap, keep tapping, ẹ bá mi like, ẹ bá mi máa tap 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 tap, keep tapping. Kẹ́dẹ̀ fún wa ní wọ́n ní gift, ẹ fún wa ní gift. Ẹ má rò tí pé àwọn nǹkan tọrọ o, salary ànàmọ́ ni wá. Ẹni Ọlọ́run bùkún bùn wa, àwa náà ká bùn àwọn èèyàn, gbogbo ẹ̀ kó máa wọnú ara wọn bẹ́yẹn. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀yin tí ẹ bá support ọ̀rọ̀ tí kọ́là tó pè wọlé nísìn, ẹ̀yin tí ẹ bá support ọ̀rọ̀ wọn wípé ìdádúró orílẹ̀-èdè, ọ̀rọ̀ ìjà láàrin Aláàfin as Yorùbá Nation àti Oòduà Nation, because ó ti hàn gbangba wípé Yorùbá Nation báyìí, bàbá Ọ̀nìrìṣà wọn ò lọ́wọ́ sí Yorùbá Nation, wọ́n ta kété. Tó bá pè lóòdùà Nation, yes, wọ́n pè lóòdùà Nation. Àwọn tọ̀yọ́ báyìí, bàbá Aláàfin ní àwọn ọmọ kan tó ń jẹ́ Oòduà Nation, Yorùbá Nation ni. Ní àárín méjì yẹn, brother mi wá sọ wípé ìjà ìfẹ́ ni wọ́n ń jà, wípé kò affect anything, kò sí ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ṣé lóòótọ́ ni? Mo nídìí yín ní orí TikTok. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send request kẹ́ wá bá mi dá sí i. Ó yẹ ẹ bá mi pè wọlé àti bí comment section. Ẹ jẹ́ ká kọ́kọ́ treat ìyẹn ná. Ẹ jọ̀ọ́, ṣé Oòduà Nation, Yorùbá Nation, méjèèjì yẹn kò síbi tó gbà affect pé ká dá dúró lórí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Wọ́n ní ìjà ìfẹ́ ni.
Ẹ̀yin èèyàn mi, ṣé lóòótọ́ ni ìjà ìfẹ́ ni bàbá Ọ̀nìrìṣà àti Aláàfin tí wọ́n ń jà? Ẹ bá mi dá sí o, ẹ dá sí, ẹ dá sí, ẹ dá sí. Ẹ jẹ́ ká jọ máa wò. Ẹ pè wọlé. Telephone number mi +49. Okay. Hello sir, hello.
Hello ma.
Ẹ ra sir, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ ma o.
Ṣé dáadáa lẹ wà?
Ẹ jẹ́ kó àdúgbò ẹ mà.
Àkùsí.
Ẹ jọ mọ ẹ̀ṣẹ̀ bọ́ sí program yìí sì, mo wá ń gbọ́ tẹ̀ ń béèrè pé kí ni ìtumọ̀ Yorùbá nation àti Odùduwà nation.
Ẹ mi sọ wípé kí ni ìtumọ̀ Rárá, mi sọ wípé kí ni ìtumọ̀.
Pé ká dá sí. Ẹ ká dá sí.
Ẹ farabalẹ̀ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ kẹ́ lè mọ bẹ́ ṣe máa dá sí nígbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀. Ẹ brọ́dà wa kan, bàbá wa kan náà pè wọlé bíi tiyín náà wá ní ọ̀rọ̀ Yorùbá Nation pé a kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ nípa ẹ̀ mọ́, wípé kò dẹ̀ yẹ kí a má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni pé ó ti kú àbí nǹkan kan ni wọ́n wá sọ wípé ó yẹ kò yẹ kí a máa praise, ká máa sọ pé bàbá Tinubu tó bá ní nǹkan gidi kan tí wọ́n ṣe, pé ká máa gbé jáde nǹkan kan. But the major question tí mo fẹ́ béèrè tí mo mú jáde náà ọ̀rọ̀ yẹn ni wípé wọ́n ní èmi wá béèrè lọ́wọ́ wọn wípé ṣé orílẹ̀-èdè ta la fẹ́ gbà pẹ̀lú ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn bàbá wa méjèèjì ti Ọ̀yọ́ àti Ifẹ̀, tó bá tẹ̀ wá náà fẹ́ fún wa ní orílẹ̀-èdè nísìn, ibo ni ká pè é? Ṣé tá a bá pè lóòdùà nation, bàbá Láàfin wọ́n á join? Àbí tá a bá pè ní Yorùbá nation, ṣé bàbá Ọ̀ọ̀ni wọ́n á join? Because kíní yẹn ti dàrú báyìí sìn. But brother mi yẹn wá sọ wípé ìjà ìfẹ́ làwọn bàbá méjèèjì ń jà, òní mo ní kẹ́ pè wọlé kájọ yànnà náà.
Ìyá mi, ẹ ṣé púpọ̀, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
Àmín.
Ṣé ti rí question tẹ́ bí lọ́wọ́ àgbẹ̀ ká dá sí i? Question tó simple ni. Ṣé ti rí, ẹ jẹ́ ká sọ pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa àti Aláàfin Ọ̀yọ́. Orílẹ̀-èdè jù wọ́n lọ. Nǹkan tó ń pè ní orílẹ̀-èdè, ìpínyàn fẹ́ gba orílẹ̀-èdè, kò ṣe pé látòrí pé ọba àbẹ́nìkan. Ṣé ti rí Oòduà nation, Yorùbá nation, ṣé tí gbogbo yẹn, àwọn bàbá yẹn, ìjà yẹn scam ni, ìfẹ́ wà láàrin wọn. Ṣé ti rí ọ̀rọ̀ tí wàá ní kí máa sọ lọ títí, ṣé ti rí Yorùbá, nǹkan tó sábà ń fa wàhálà sáàárín àwọn Yorùbá ni wípé number one, àkọ́kọ́, social media ló ń dá wàhálà lẹ̀, ló ń dájà Yorùbá nation, Oòduà nation, àti Ifẹ̀, àtọ̀yọ́, àti Ìbàdàn, àti Èkìtì, ẹyọ kan ni wá.
Sanko.
Ṣé ẹ gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Ẹyọ kan ni wá, èdè kan náà ni wá. Èdè tó wá papọ̀ yẹn, ká má sọ pé torí pé àwọn ọba kan ẹ̀rọ fẹ́ dàrú ọ̀. Ṣé tí rí Yorùbá nation, Oòduà nation yẹn, Yèyé Dára, ó máa wá sí ìmúṣẹ o. Kò sí nǹkan
Ó ti di dandan, ó máa wá sí ìmúṣẹ, ìgbà àti àkókò la mọ̀ bọ̀. Èyí tó wá ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kò nice.
Mo fẹ́ rọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká fi àwọn bàbá yẹn lẹ̀, both of Aláàfin ni o, both Ifẹ̀ ni o, both Ìbàdàn ni o, both kìnnì kan ni o. Ṣé tí rí tí nǹkan bá fẹ́ da, àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan máa wà, kọ̀ọ̀kan máa ṣẹlẹ̀ láti mọ tí kìnìún yẹn bá wá sí ìmúṣẹ tán, láti wá mọ mistake ibi tí a máa tọ̀, ká máa mọ ìwà oníkálukú. Ṣé tí rí, ó sì pọ̀ tó máa ṣẹlẹ̀ o, ó pọ̀ tó sì máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ìyẹn la máa fi mọ solution ibi tí yóò bá wà, ibi tí yóò bá máa dúró sí. Ó wá pọ̀ sí pé àwa fẹ́ gba orílẹ̀-èdè wa gan, ká máa lo orúkọ méjèèjì yẹn. Ó jẹ́ pé káwọn bàbá wa tó wá padà wá jókòó, wọ́n á padà wá sọ
Wọ́n wo orúkọ míì tó máa unite wa.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo àwọn ọba tó ń jà yẹn, mo kàn fẹ́ gba ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán báyìí, ká máa wòye.
All right.
Ìyá mi, ẹ ṣé púpọ̀ o.
You are welcome.
Àtúmọ̀ lóore.
God bless you, sir.
Ó dàárọ̀.
Ẹ ṣé, sir. Hello, daddy. Hello, daddy.
Hello.
Ẹ má bínú, mo ti sọ pé tí bá dórí ètò máa pè yín. Ṣe rí kọ́lọ̀ ń ṣàánú ni bí mo tún ṣe dórí ètò bá ti ń bọ́ sí elé bọ́ sílé. Ẹ ṣé tẹ́ pè padà. Ẹ ṣé, sir. Ṣé lórí nǹkan tí à ń discuss lọ tẹ́lẹ̀ yẹn ni ẹ fẹ́ continue? Ó yá, ẹ̀yin èèyàn mi, ẹ ó dàn sà kí ṣàlàyé fún wọn. Bàbá mi a ti ń sọ̀rọ̀ kí tó bọ́ sí orí ètò, gbogbo ẹ̀ náà la máa dé papọ̀. Wọ́n jẹ́ ìkan lára àwọn ọmọ Ìfẹ́lódùn ní Kwara, ṣùgbọ́n wọn sí nílé.
Ìgbà tá a wá ń sọ̀rọ̀ tí fídíò tí mo ṣe nírọ̀lẹ́ sí orí YouTube, àwọn short short video wa yẹn náà, wá sọ wípé àwọn ní one or two things láti sọ. Àwọn nǹkan tí wọ́n sọ ni mo wá ní à àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mi ò fẹ́ kó jẹ́ tèmi nìkan ló máa gbọ́. Ǹjẹ́ ẹ lè bá wa sọ fún àwọn ọmọ káàárọ̀ òjíire tó kù ní online? Wọ́n ní why not, nígbà tó tún jọ́ ọmọ bẹ̀, torí mo sọ wípé gbogbo bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi, wàá ti gbọ́ nísìnyí pé ọwọ́ ìjọba tẹ àwọn truck 7 tí wọ́n fi ń kó lithium, tó fi ń kó kúrò kó lọ, Ọlọ́run mọ̀bí tó ń kó lọ ní láti Kwara. Lithium is one of the expensive solid minerals tí ó wà tó wà expensive bàjẹ́ káàkiri all over the world tó bá ti ní. So nítorí lithium yẹn náà ṣe ń pa àwọn tí wọ́n pa ní Kwara ni bàbá mi wá dá sí ọ̀rọ̀ yẹn. Bàbá, mo ní kí ló dé tí ẹ̀yin ọmọ Ìfẹ́lódùn tẹ́ ẹ̀ gbégbèsè? Wọ́n ní àwọn ọba ọmọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bibẹ̀ yẹn, wípé àwọn ọba ti gba ṣíẹ̀ títí wọn. Àwọn ọmọ wa ní kí ló dé tẹ̀yin ọmọ ìlú tẹ́ ẹ̀ dìde ká ẹ fi ọba yẹn ká ẹ fi jófin ni wọ́n wá ń ṣe àwọn àlàyé yẹn. Daddy, mo yọ̀ǹda fún yín, ẹ ṣàlàyé fáwọn èèyàn, gbogbo ọmọ Yorùbá, à ń gbọ́ yín sà.
Ẹ ṣe, Ọlọ́run nígbà làákàyè yín.
Àmín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé ètò yìí o. Ẹ ṣeun.
Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín.
Àmín sà.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣètò náà, Ọlọ́run ọba láàánú jùlọ a máa bá yín ṣe.
Àmín.
Ẹ ní sì sọ.
Àmín.
Ẹ ní sì ṣe.
Àmín.
Ẹ ní sì jẹ, ẹ ní sì mu lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà.
Ọlọ́run á wá fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe gbé ọ̀ràn Yorùbá Nation àbí Oòduà Nation, bẹ́ẹ̀ ṣe gbé sórí láti ilẹ̀ wa, torí kò sígbà tí mi ò kí wo prógráàmù látìgbà tí Yorùbá Nation ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo ń wo bàbá wa Sunday Igboho náà bó ṣe ń ṣe, Ọlọ́run àti bàbá Oyè Bánjí.
Bẹ́ẹ̀ ni, Akíntóyè.
Ọlọ́run lọ́rẹ̀ mi gbogbo wọn lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run dẹ̀ kà fún wa. Ọlọ́run dẹ̀ gba òmìnira ilẹ̀ Yorùbá náà, Ọlọ́run ó gbà fún wa nírọ̀rùn lágbára Ọlọ́run.
Àmín.
Ànífẹ́ nìkan kan ṣàwátì níbẹ̀ nínú gbogbo wa.
Àmín Jésù.
So ẹ ṣe. Nípa ọ̀ràn Kwara, General Muslim, ìlú baba ńlá ní Kwara State, Ìfẹ́lódùn Local Government. Àwọn ọmọ ìlú wọ́n try, but agbára wa ò ká wọn bí tọmọ ìlú try dé. Ṣe rí nígbà táwọn ọmọ ìlú gbé ìgbésẹ̀, nígbà táwọn Boko Haram pani bandits tí wọ́n wọlé sílùú Kwara ní baba ńlá, ọmọ ìlú wọ́n try, wọ́n ṣe bẹbẹ méje yàyà mẹ́fà, but agbára wọn kò ká wọn débi pé nígbà tí wàhálà yẹn pọ̀, àwọn amòfin, àwọn DSS, wọ́n wá sílùú baba ńlá, wọ́n wá ṣèwádìí. Ìwádìí tí wọ́n dẹ̀ ṣe, wọ́n rí i pé ìkan nínú ìyàwó ọba ìlú baba ńlá àti PA ẹ̀, àwọn náà ń gba ransom lọ́wọ́ àwọn tí bandit bá jí gbé. Àwọn ló ń gba ransom lọ́wọ́ wọn náà, settle àwọn bandit yẹn. So nígbà tí wọ́n dẹ̀ ṣe ìwádìí tí wọ́n rí pé lóòótọ́ ni, wọ́n arrest ìyàwó ọba, wọ́n arrest PA ọba. Owó nílé ilé ẹ̀ ní bákáǹtì ìyàwó ọba ní sáà, allegedly ilé ẹ̀ ní bákáǹtì ìyàwó ọba ni wọ́n ní wọ́n bá owó bìtìbìtì níbẹ̀. Wọ́n arrest wọn, wọ́n gbé wọn lọ sí Ìlọrin with hope pé wọ́n á ṣe case lórí wọn. Láta gbọ́, wọ́n ti release àwọn méjèèjì. At least wọ́n lò bí oṣù 3 ní àhámọ́ àwọn DSS nílọrin. Ẹ mọ̀ ẹni tí ò ọba yẹn, ó dàbí pé ó ní àwọn èèyàn Gọ́ọ̀mẹ̀ntì, àwọn tó wà ní Kwara State.
Backup.
So àwọn tó bá ti léèyàn bẹ́ẹ̀, wọ́n á gbà, wọ́n á lọ tó ẹsẹ̀ ń bẹ̀, wọ́n á release àwọn tí wọ́n bá arrest. Ọmọ ìlú try, wọ́n gbé gbèsè, wọ́n ṣe rally, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí ìyàn débi pé àwọn bandits tó wá wọ̀lú wá, àwọn èèyàn ó di ẹni orí yọ.
Òdìlé.
Òdìlé. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá. Ẹni tó wà nílé, ó sá lọ sọ́dọ̀ family ẹ̀ tó wà ní òkèèrè. Ẹni tó wà, ó wà lẹ́kọ̀ọ́. Everybody ó sáà túká bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn sáà ń lọ. Àwọn ọmọ ìlú wọn competition, wọ́n ń ṣe gbogbo ẹ̀ títí títí tí wọn ò rójú tu ẹ̀.
So nígbà tó bá wá rí i pé kinní yìí ó ti fẹ́ mú òun sa àwọn bíi mélòó kan nú ọmọ ìlú, ó charge wọn sí kóòtù. Tó wà lọ́dà baba ńlá yẹn ó pọ̀: Òkè Ọdẹ ní, Yàrú ní, Aláàbí ní, Ìgànmú ní, gbogbo ìlú tó sà wà lọ́dà baba ńlá tèmi gan ò lè kà tán. Ó pọ̀. Gbogbo àwọn èèyàn ló ti túká débi pé gbogbo àwọn èèyàn náà wà wé àyè pé àwọn ọba baba ńlá pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, àwọn ló wà lẹ́yìn àwọn bandits náà fi ń jí àwọn gbé. Ó dẹ̀ yìí ń ṣẹlẹ̀ nísìn. Àwọn ò lè wá sí baba ńlá láti wá nájà. Tí wọ́n bá wá, tí wọ́n tó padà síbi tí wọ́n lọ, wọ́n máa jí wọn gbé ni.
Títí dìsìn.
Títí dìsìn, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ títí dìsìn. So wọ́n ṣá ó ṣáà charge àwọn ọmọ ìlú bíi mélòó kan, ó charge wọn sí kóòtù, ní gbogbo aráàlú bá dìde.
Ṣé ń gbọ́?
Charge ọmọ ìlú.
Ṣé ẹ̀yin èèyàn mi, ṣé ń gbọ́? Wọ́n ní gbogbo àwọn ọ̀dọ́ ìlú, aráàlú ni wọ́n dìde ti kábíyèsí àti ìyàwó ẹ̀. Wọ́n bá gbé case lọ sí Kwara, ṣùgbọ́n ó ní backup government lọ́wọ́, wọ́n release ẹ̀. Ìgbà tó máa release ẹ̀, tó padà dé, bó ó ló bá ṣe findings, ló mórúkọ, ló bá mú orúkọ àwọn ọmọ ìlú, ló bá gbé wọn lọ sí court. À ń gbọ́ yín, sà.
So ó mórúkọ ọmọ ìlú bíi mélòó kan, ó gbé wọn lọ sí kóòtù. Nígbà tó gbé wọn lọ sí kóòtù, gbogbo aráàlú bá dìde pé kò ṣe àwọn èèyàn nìkan ni o, gbogbo àwọn làwọn máa jọ lọ sí, gbogbo àwọn ló pè lẹ́jọ́ o.
Ìyẹn gbogbo aráàlú wá dìde láti support àwọn tó fẹ́ gbé lọ court pé kó kúkú gbé gbogbo wọn papọ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo àwọn ni ìlú ò dẹra fún, ìlú ò rọ̀ lọ́rùn. Wọ́n ṣáà lọ kóòtù. Nígbà tó dé kóòtù ṣá, tó rí gbogbo èrò níta rẹpẹtẹ, ló ṣe sọ pé òun ò ṣe case mọ́ nìyẹn. Ni wọ́n bá dé. So àti ìgbà yẹn, mo rò pé wọ́n wá ń tó ẹsẹ̀ àwọn míì tó wá, àwọn míì tó jẹ́ bí ìjòyè tí ò faramọ́ tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti tó ń faramọ́ tiẹ̀ nísìn.
Ṣé ń gbọ́?
Wàhálà tá a dẹ̀ ní tó dẹ̀ ń ṣẹlẹ̀ nílùú kò dúró. Tó wà lẹ́kọ̀ọ́ kò lè lọ sí Kwara láti lọ sílé lọ sọdún. Ẹni tó wà nílùú òyìnbó kò lè lọ sí ìlú ẹ̀ láti lọ sọdún, láti lọ ṣe anything níbẹ̀. Gbogbo ẹ̀ ó ṣáà wá, gbogbo àwọn èèyàn wọ́n ti sá kúrò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti sá kúrò nílùú. Àwọn tó wà nílùú nísìnyí, àwọn tó jẹ́ family ọba yẹn ni wọ́n lè travel lọ ní tiwọn, wá tún padà. Wọ́n ti àwọn ajínigbé, ó dàbí pé wọ́n ti dá wọn mọ̀, dá wọn gbé. But bóyá àjòjì kan àbí nínú ọmọ ìlú kan
Aráàlú kó kàn déédéé lọ, wọ́n á jí gbé.
ṣẹlẹ̀, Lọ, wọ́n á jí gbé. Kí bí wọ́n ṣe wá ń ṣẹlẹ̀ nísìnyí nìyẹn, agbára àwọn ọ̀dọ́ kò tiẹ̀ fẹ́ wá fẹ́ ka mọ́, kọ́nà jẹ́ kágbára wọn ká.
Come here.
Tó wà ní Kaduna, tó wà ní Ìlọrin, tó wà ní gbogbo ìlú oríṣiríṣi ṣá, gbogbo wa ló go against bọ́ba yẹn ṣe ń ṣe.
Banjo, Come here.
So wọ́n 40 years ló ti wà lórí ọba, ló ti jẹ ọba, kò sí àtúnṣe kankan nílùú baba ńlá. Instead of tí baba ńlá tó yẹ kó gòkè sí, ó lọlẹ̀ sí ni.
Wọ́n dẹ̀ ń kó àwọn solid minerals ibẹ̀ lọ.
Wọ́n dẹ̀ kó àwọn solid minerals níbẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this is pure wickedness. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lọ ń kó nǹkan àlùmọ́ọ́nì lórí ilẹ̀ wọn. Àwọn tó nílẹ̀ yẹn ni wọ́n ní on a good day. Okay, ẹ ní ìjọba ló nílẹ̀. Tí ìjọba bá tẹ̀ wá fẹ́ wakùsà ń bẹ̀, ẹ fẹ́ kó àwọn nǹkan àlùmọ́ọ́nì ń bẹ̀, ṣé pípa ló tọ́ sí wọn ni, àbí kẹ́ ẹ kidnap wọn, kẹ́ ẹ lé wọn lẹ́yìn tẹ́ ẹ fẹ́ kó nǹkan tó tẹ́ máa fi make owó burúkú? Ó yẹ kẹ́ tún ìlú yẹn ṣe, kí gbogbo títì kó máa dán, kẹ́ ẹ fún wọn ní tap water, kẹ́ ẹ build hospital tó ní àwọn oríṣiríṣi equipment, latest one, àti oògùn oríṣiríṣi, kẹ́ ẹ dá wọn lọ́lá nílùú yẹn. Tí àwọn ibi tí ò ti sí school, kẹ́ kọ́ school fún wọn. Àwọn nǹkan tó ń lack gbogbo bẹ̀ yẹn, kẹ́ ẹ fún wọn. Èló ni wọ́n fẹ́ fi ṣe àwọn nǹkan tá a sọ yìí nínú gbogbo nǹkan tí wọ́n ń kó, tó wá ń kó ní nǹkan àlùmọ́nì ibibẹ̀ yẹn? Kẹ́ ẹ lè mọ how wicked tí ìjọba àti àwọn ọba jẹ́ sí aráàlú. À ń gbọ́ yín, sà.
So ní àwọn aráàlú ṣáà náà, nǹkan tí àwọn aráàlú wa sọ ni pé kódà wọ́n á ṣe àtúnṣe kínní yìí, kí ọba tí ó bá mọ̀ pé ẹnu wọn ò ká, àwọn ọ̀dọ́ wọn ní àwọn máa yan committee, àjọ máa ṣe ètò tí ọba náà dẹ̀ máa wà wíà, tá a máa jọ gbé sí pé ó dà kí ìlú lè dáa, kí a lè rí àwọn bandits yẹn, àwọn agbésùmọ̀mí yẹn, káwọn lè rí wọn lé dànù kúrò lórí ilẹ̀ wa. Tá a ti máa ṣe now, allegedly, wọ́n ní nínú àwọn committee tí wọ́n yàn yìí, arrest àwọn ilé ọba wọn tó wọ́n arrest kan nù wọn, wọ́n lé nílọrin.
Wọ́n tún arrest lára àwọn committee tí wọ́n yàn?
Bẹ́ẹ̀ ni.
Kí náà ló ṣe?
Ó sọ pé ó sọ̀rọ̀ against ilé ọba.
Ìyẹn kábíyèsí yẹn náà ló tún wá arrest ẹni yẹn.
Ó ní ìdílé wọn náà ló tún wá arrest ẹnìyàn, ìdílé wọn ló tún wá arrest ẹnìyàn. Ó sọ nǹkan tí ò dáa. Ibùdó tí àwọn kan náà tí wọ́n bá ń gbọ́ program yẹn nísìnyí, ẹni pé wọ́n máa pè wọlé lórí ètò yìí. Àwọn gan wọn ò mọ̀ pé channel yìí, irú channel yìí ẹ̀ ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, wọn ò mọ̀. Èmi ni mò ń jẹ́ kí àwọn míì nínú wa tí wọ́n mọ̀ pé channel kan wà, wọ́n pè ní báyìí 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 o, ó ń jà fún ọ̀tẹ̀ ọmọ ènìyàn náà o. Tẹ bá ní access láti get in touch pẹ̀lú channels yẹn pé ẹ gbọ́ nǹkan tí ẹ máa ṣe, ẹ náà dẹ̀ lè ṣàlàyé fún wọn.
Ẹ jọ, ṣé baba ńlá lẹ ń sọ yàbí ìfẹ́ ló dùn sà?
Baba ńlá.
Baba ńlá. Gbogbo ẹ̀yin ọmọ baba ńlá ní Kwara tẹ́ wà l'abroad, ẹ pọ̀ bàjẹ́. Ẹ̀yin ọmọ baba ńlá ní Kwara tẹ́ wà ní ìlú òyìnbó, káàkiri káàkiri orílẹ̀-èdè ìlú òyìnbó, yálà ní Europe, Asia àbí US àbí Canada, gbogbo ẹ̀, ẹ pọ̀, ẹ lè dìde ìrànlọ́wọ́. Ohun tí bàbá mi yìí ń sọ, ṣé mọ̀ pé gbogbo wa là ń sọ wípé ẹ̀yin youth tẹ́ wà lé ẹ̀ṣẹ̀ kankan, ẹ kàn máa káwọ́rọ̀, ẹ máa ṣe kinní kan. Ṣùgbọ́n ní ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, a rí oríṣiríṣi ìgbésẹ̀ tí àwọn youth gbé lóòótọ́, pẹ̀lú nǹkan tí bàbá wa tún yìí ń sọ yìí, tó já sí wípé wọ́n ń ta bíọ́bíọ́, wọ́n gbìyànjú, wọ́n kàn need support wa ni. Definitely, kábíyèsí yẹn ti ní backup government. Àwa tá a jọmọ bàbá ńlá tá a wà lókè òkun, ọ̀nà wo la lè gbà tá a fi lè unite? Ṣé ẹ ní group? Ǹjẹ́ ẹ ní group tẹ́tí meet, tẹ́tí ń dá sí ọ̀rọ̀ eré ọ̀dọ̀ yín? Ọ̀nà wo la lè gbà tí a fi lè support àwọn youth wa? Torí ó definitely, kábíyèsí tí bàbá mi yìí sọ yìí, òun gangan gangan ni major problem yín, yálà ní òkè òde. Bàbá ńlá ìfẹ́ ló dùn tí irú kábíyèsí tá a bá lè rí ọ̀nà tá a lè gbà láti fi kojú wọn, tá a bá fa gbùrù, mo fẹ́ fi dá yín lójú pé gbùrù, ṣé gbùrù náà pé á padà fagbó. Kò ní jẹ́ òun nìkan ni kábíyèsí tó wà behind, brain behind it, tí wọ́n fi ń jẹun. Àbí irú àwọn ọba wo leléyìí kẹ̀dẹ̀ máa wáyé o? Kò sígbà tí wọ́n ní tí eradicate ọ̀rọ̀ ọlọ́bàdé nílẹ̀ Yorùbá. Wàláhì, èmi gan ti ń rí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ti ń pe àkíyèsí mi sí kinní yẹn, mo ní ẹjẹ́ àgbàgbé, kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ yìí ló dẹ̀ pa máa stop ẹ̀, because ọ̀rọ̀ lọ́balọ́badé kò mú ìtẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá àbí ọmọ Yorùbá. Ṣáà ti gbàgbé ni ní ìgbà tí wọ́n kọ́kọ́ ṣòwò ẹrú ní ayé ìgbà yẹn náà, nínú ìtàn tí ìwà tèmi dé bá, àwọn wo gan-an sọ wípé ó ń tà wá lẹ́rú, tó ń taráàlú lẹ́rú fáwọn òyìnbó? Ẹ jọ̀ọ́, níbi comment section, bàbá mi tẹ wà lórí fóònù, ǹjẹ́ ṣèrántí àwọn tí wọ́n náà ń ta àwọn èèyàn wọn, àwọn aráàlú ní ayé ìgbà tí wọ́n ṣòwò ẹrú? Àwọn wo ló practice òwò ẹrú tó ń tà wá fáwọn òyìnbó?
Àwọn ọba náà ni wọ́n ní wọ́n á gbé mirror, wọ́n á gbé mirror.
Nítorí mirror, nítorí bucket, nítorí àǹfààní ara wọn, nǹkan títí wọn, àwọn náà ni wọ́n tà wá sóko ẹrú ní ayé ta tó wà nísìnyí, modern ayé ta wà nísìnyí, torí wọn ò lè tà wá sóko ẹrú bíi ti tàná. Ẹ wá wo nǹkan tó ń fi wá ṣe. Ṣé kì í ṣẹrú náà tó yìí wọn ti ẹ̀ wá tà wá sóko ẹrú mọ́ this time around, pé paná pa wá? Èèyàn kábíyèsí tó yẹ kó jẹ́ agbọmọlà, ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di agbanipa. Èèyàn wọn ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà tó wá wà lọ́jà ló wá mú orí ọmọ, ó yí ọrùn ọmọ báyìí ni. Nígbà tó jẹ́ pé kábíyèsí tó yẹ kó máa ṣe kíni, kó máa ṣètùtù, kó máa ṣe àdúrà, kó máa ṣe oríṣiríṣi nǹkan kí ìlú tó balẹ̀ lórí tó ti jẹ́ kábíyèsí, àwọn èèyàn lábẹ́ kí wọ́n lè ṣe kíni, kó lè gbòòrò sí, kí wọ́n ṣe rere láyé. Ìwúrí ló máa jẹ́ fóun náà, torí pé ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ò ní parẹ́. Èyí tó jẹ tí ìlú tún rí ní àkejì náà, orúkọ ò ní parẹ́. Ṣùgbọ́n àwọn ọba yẹn ló wá ṣe ni láàánú lónìí wípé àwọn gan ni wọ́n wá tún wá gbowó ẹ̀mí wa, tó já sí wípé ẹ̀mí aráàlú ò já mọ́ nǹkan kan lọ́wọ́ wọn nítorí owó tí wọ́n fẹ́ gbà.
Kí ni àwọn ọba ìsìn fi yàtọ̀ sí àwọn ọba tó tà wá lẹ́rú lánàá? Ẹ ṣe, bàbá mi, mò ń gbọ́ yín.
Okay, so the case, wọ́n ní nígbà tí Fúlàní ń wá sí ìlú Babalá, àwọn aráàlú tó kù, Àjàṣẹ́ ni o, Ìgbàjà ni o.
Ẹ hold on, sir. Yusuf Mashood, thank you for becoming my one of my member on YouTube. God bless you. You are welcome to the family. Thank you, sir. À ń gbọ́ yín.
Wọ́n ní tí àwọn Fúlàní wọ́n ti ń tí wọ́n ń wá sí Babalá, tí wọ́n ti mọ̀ pé wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní òkè òde tí wọ́n ò tí ì délùú Baba Ńlá. Àwọn youth míì nílùú bòmíì, wọ́n kóra wọn jọ. Wọ́n ní tí wọ́n bá wá kó wọn bọ̀ nínú tírélà, àwọn Fúlàní yẹn tí wọ́n kó wọn bọ̀ nínú tírélà, wọ́n á dá wọn dúró lọ́nà. Tí wọ́n bá dá wọn dúró pé níbo lẹ̀ ń lọ, níbo lẹ̀ ti ń bọ̀, ẹ padà sílùú yín. Wọ́n ní wọ́n á sọ pé Baba Ńlá ni àwọn ń lọ. So wọ́n ní ọba ìlú bòmíì yan bí Àjàṣẹ́ àyàn á wá pe ọba Baba Ńlá. Wọ́n rí àwọn Fúlàní, wọ́n mọ̀ kúnnú tírélà táwọn dúró, wọ́n sọ pé ìlú Baba Ńlá làwọn lọ. Ọba Baba Ńlá sọ pé àlejò àwọn ní wọ́n lẹ̀ kí wọ́n máa bọ̀. Wọ́n ti wá pọ̀, wọ́n ti kọ́lé, ó ti talẹ̀ fún wọn, wọ́n ti kọ́lé, wọ́n ti wà ní igbó rẹpẹtẹ gbogbo ìlú Baba Ńlá yẹn. Òkè Ọdẹ mọ́ Òrékè mọ́ Ṣàgbẹ̀ mọ́ Alábẹ mọ́ Aláàbẹ ẹ báyẹn wàwí àti wọn sọ pé Baba Ńlá ló gba ìbọ̀dè fún àwọn tí àwọn Fúlàní ṣe ń jí àwọn gbé ní àwọn aráàlú tó kù. Ẹ̀rù ń bà wá. Àwọn ọmọ Baba Ńlá nísìnyí, tá a bá wà nù mọ́tò àbá ń lọ síbì kan, a lè claim yìí pé ọmọ Baba Ńlá ni wá mọ́. Ojú burúkú náà máa fi wò wá pé, "À, ẹ̀yin lẹ gba bọ̀dẹ̀ fáwọn, ẹ̀yin lẹ ká jí ni àwọn ajínigbé wọ̀lú." Ó wá sú wa. A fẹ́ kí àwọn aráàlú, àwọn ará Nàìjíríà, àtàwọn tó wà ní diaspora ni o, àtàwọn tó wà ní Nàìjíríà ni o, Kájọ fọwọ́sowọ́pọ̀ kí wọ́n bá wa dá sọ́rọ̀ yìí, ká lè rójútùú, kí ìlú ṣe dé, kí ìlú ṣe lọ, káwọn bandits kan fìlú wálẹ̀.
Kájọ fọwọ́sowọ́pọ̀. Torí tí a bá kùnà láti ṣe ọ̀rọ̀ nǹkan tí bàbá yìí ń ṣe yìí, bọ́yẹ máa lé gbogbo wọn kúrò ní Kwara, bó ṣe gba gbogbo North nìyẹn o, Borno, Sokoto, Zamfara, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí gbogbo bandits tí wọ́n fi bẹ̀tẹ̀ dó. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn Chinese ni wọ́n lo àwọn majority àwọn terrorists yìí, yàtọ̀ fún eléyìí tí àwọn gbogbo àwọn people yìí, àwọn northerner àti àwọn politicians wa àtàwọn ọba oníkálukú wọn náà ní group lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fi make owó. Àwọn terrorists tó fi hunt àwọn aráàlú. What kind of leaders do we have? So what is all this? Ẹ gbà mí. Kábíyèsí bàbá ńlá, ẹ jọ, kí lorúkọ kábíyèsí yẹn sà?
Aliu Alabi.
Aliu Alabi. Ah, ṣe ní picture wọn? Ǹjẹ́ ní picture wọn? Ẹ jọ̀ọ́, ta ló ní picture kábíyèsí bàbá ọba ńlá, bàbá ńlá ní Kwara?
But wọn àwọn tó ní picture ẹ̀ tí wọ́n bá ń gbọ́ program wọn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní picture, ṣe lè send ẹ̀ sí mi? Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tẹ́ ẹ bá ní picture àti orúkọ níbi tí ojú wọn ti bold, tí ojú wọn ti clear dáadáa nu picture àti ìyàwó wọn lórí, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi ká fi ojú wọn hàn. Àdírẹ́sì palace, mo need ẹ̀. Àdírẹ́sì palace, everything, picture palace, everything, ẹ fún mi, ẹ dá fún mi nísinsìnyí. Ẹ bá mi send ẹ̀, kẹ́ jẹ́ kí n fi hàn gbogbo àgbáyé, ká lè mọ irú apààyàn kábíyèsí ọba ńlá ẹ bàbá ńlá tó wà tó gbàbọ̀dẹ̀ fún Kwara, kẹ́ ẹ lè mọ irú ọmọ àlè apààyàn kábíyèsí. Kábíyèsí ọba ńlá ti pààyàn, ó ti gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Kwara, ó ti gbàbọ̀dẹ̀. Ṣe ráyè yẹn, ẹ̀yìn ọba? Ṣe rí, ṣe mọ̀ pé wọ́n ti mount sí yín lọ́yọ̀ọ́ náà báyìí sìn? Wọ́n tún ti jíyàn, wọ́n ti lọ jí Chinese kan gbé nínú oko ẹ̀ ní Ọ̀yọ́ State ńbẹ̀ lẹ́yìn sísìn. So wọ́n ti kún Ọ̀yọ́ State àti Ogun State, wọ́n ti sọ̀kalẹ̀ bìbà síbẹ̀. So gbogbo ibi tó bá ti rí àwọn expensive solid minerals, gbogbo ibẹ̀ ni wọ́n kó terrorist wá, wá pa yín, wá lé yín kúrò ńbẹ̀. Nígbà táwọn ti Kwara ń sá lọ, ibo à ń bi wọn, ibo náà sá lọ? Ṣé ẹ̀yin tọ̀yọ́ náà ẹ tún máa palẹ̀ ẹrù mọ́? Ibo lẹ̀ ń sá lọ? Ògùn náà tún palẹ̀ ẹrù mọ́. Ilẹ̀ Yorùbá ti di kọ̀rọ̀fọ́ nìyẹn.
A dẹ̀ ń pariwo eléyìí, bá ṣe ń pariwo ẹ̀ tí wà tẹ̀mí ń pariwo ẹ̀, èyí tó yẹ kí àwọn ọba kí wọ́n rí ní ọ̀ràn pé ọ̀ràn ti dé báyìí, ogun ti dé báyìí. Torí ẹ bá ń gbọ́ màá yabò yín, màá yálù yín. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ ní farare lọ. Ẹ̀ ń pa wá, ẹ̀ ń pa àwọn aráàlú, innocent soul, àwọn ògo ọjọ́ ọ̀la ilẹ̀ káàárọ̀ jíire, ẹ̀ ń fi wọ́n bọrí nítorí pé ẹ fẹ́ gun limousine, nítorí pé ẹ fẹ́ ra private jet, ẹ fẹ́ kọ́ mansion tí ọba kan, palace kan ò kọ́ rí, ẹ fẹ́ kí àwọn ìyàwó yín kan máa lo raw gold àti gbogbo ẹ̀. Onílẹ̀ máa sùn, onílẹ̀ dìde, àlẹ́ nìkan, ìwọ nìkan lá ní. Onílẹ̀ dìde, kó wá gbè wá níjà, wá dìde tí wá ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ní píṣọ bàbá ọba ńlá àti ìyàwó wọn, mo ní ẹ send ẹ̀ sí mi àti address. À ń gbọ́ yín, sà.
And again, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọn ò mọ bí Kwara ṣe jẹ́ àbí wọn ò ṣe mọ bí Kwara ṣe tóbi tó, wọ́n ka Kwara kún Fúlàní. Gbogbo side ibi tí mò ń dárúkọ yìí, àgbọ̀ Fúlàní, àgbà Haúsá, àfẹn tó bá travel lọ North, tó bá pọn belé là ń sọ. Gbogbo ibi tí mò ń dárúkọ yìí, tí mo dárúkọ yẹn, Yorùbá ni gbogbo wa pátá, àgbà Haúsá, àgbọ̀ Fúlàní. Yorùbá yìí ó là ń sọ. Ẹlódùn local government wa, Kwara báyàn lọ ní side ọ̀dọ̀ wa lọ báyàn.
Ẹ jọ̀ọ́, ṣe ní group, ṣe ní group Kwara ọba ńlá lọ́dọ̀ yín? Gbogbo ẹ̀yin ọmọ Kwara, ẹ̀yin baba ńlá Ìfẹ́lódùn, gbogbo yín, ṣe ní group l'abroad? Ó máa wù mí láti rí yín bá sọ̀rọ̀. Èmi nídìí àwọn information owó. Èmi náà ti dọmọ baba ńlá sí i. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà wo ní gbogbo wa ikú wa? Mo ti sọ fún wa pé ikú wa àjọkú ni, awẹ́ wa àjọgbà. Ṣe ti rí pa àlọ́ lórí àlọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ wa? Tí nǹkan bá ti ṣẹlẹ̀, tí máa sọ wípé jẹ́ káwa aráàlú ká fọwọ́sowọ́pọ̀, ká unite. Ẹ má jẹ́ àtanra wa, ẹ má jẹ́ àjẹra wa lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká lóyà sí ayé ara wa instead tẹ́ fi máa lóyà sí àwọn people wọ̀nyí. Wọ́n rán yín. Ọba wo ló rán wa? Political leader wo ló rán ìwọ àtẹ̀mí? Ìwọ àtẹ̀mí là ń ṣáná ní káàkiri. Kò sí nǹkan tó dé bá wa lórí ilẹ̀ bàbá wa tí anybody, tí leader kankan rí ti wa rò. Àwọn tí wọ́n padànù ní baba láǹsì tí wọ́n lọ ń kó lithium bẹ́ẹ̀, wọ́n kú dànù tẹ́. Ẹ wá bá mi bí wọ́n, lithium tí wọ́n ń kó bẹ̀, èló gan ni wọ́n fẹ́ fi tú ìlú baba ńlá ṣe without touching any one of them? Ṣé ó nídìí kí wọ́n pa wọ́n ni? Ṣé ó nídìí kẹ́ pa wọ́n ni? Ẹ nídìí láti pa wọ́n kẹ́ tó wakùsà ń bẹ̀. As a matter of fact, ẹ lè máa wakùsà yín bẹ̀, kẹ́ dẹ̀ ṣe kí ni, kẹ́ tú títì ṣe, kẹ́ mú ìlú yẹn kó fine, kẹ́ fún wọn lóríṣiríṣi nǹkan. Ìyà tó ń jẹ wọ́n nínú nǹkan tẹ́ báyìí ṣe fún wọn nílùú yẹn, peanut ló jẹ́ lára nǹkan tẹ́ ń kó nínú ìlú náà. Ṣùgbọ́n nítorí ẹ ti pe kábíyèsí, kábíyèsí ti jẹ́ kó yé yín wípé kò sí nǹkan kan, ẹ̀yin ẹ wọ́ bẹ̀, anybody tó bá ti dì yín lọ́wọ́ mú, ẹ pàdánù, ẹ pàdánù, kò sẹ́ni máa mú yín ṣe ráyé. Táwa aráàlú bá wá kóra wa jọ wípé jẹ́ àṣẹ meeting, ọ̀nà àbáyọ fún ayé wa, because it is about us. Ẹ̀yin ọmọ àlè, olórí ọmọ àlè àárín wa, níbi tá a ti ń ṣe meeting lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù, lẹ ti máa tẹ fóònù àwọn bàbá yìí kí wọ́n máa fetí gbọ́ pa wà ní meeting, kẹ́ lè máa mọ ibi tí wọ́n ṣe èrè dé. Nítorí ẹ̀, many many meetings, ẹ lè rí mi mọ́ bẹ́ẹ̀ láíláí, ẹ lè rí mi mọ́ bọ́n invite mi ní lọ, because nínú meeting yẹn, ibi tẹ́ ti ń ṣe meeting, àwọn tẹ́ ń ṣe meeting wọn lọ́wọ́, wọ́n ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Níbi tí àwọn èèyàn ya wèrè dé, tẹ́ ẹ bá wá kó èèyàn 10 jọ bẹ́ẹ̀, ibi tẹ́ ti wá fẹ́ rí méjì tó lóyà láàrin wọn. What is wrong with every one of us gan-an? Tí ò bá jẹ́ wípé kò sí wípé a lè fẹnu kò ká sọ wípé nǹkan báyìí a fẹ́ ṣe, kó má dẹ̀ lù síta. Mélòó mélòó a kàn nídìí ọba bíi méjì sí mẹ́ta láàrin wọn ni ká fi jófin, ká fi pàrokò ránṣẹ́ sáwọn tó kù, kí ìjọba wá béèrè lọ́wọ́ wa kí ló dé ta ṣe fi wọ́n pàrokò, ká wá sọ fún wọn wípé ìbí òjù bí lọ, bá a ṣe bí ọba la ṣe bí aráàlú. Yes, as a matter of fact, tí ò bá sí aráàlú, kò sí nǹkan tó ń jọba. Tí ó fẹ́ ba lórí ewúrẹ́ ni, àbágùtàn, àbó fẹ́ ba lórí koríko, àbí ó fẹ́ ba lórí erùpẹ̀, àbó fẹ́ ba lórí igi? Àwa tẹ́ ẹ torí ẹ̀ lẹ́jọba, tẹ́ wá jọba tó tẹ́ wá rò wípé àwa yẹn lẹ ní láti lọ máa fi kẹ́ ẹ máa fi wá ṣe sacrifice torí pé ẹ fẹ́ ra limousine, ẹ fẹ́ máa ṣe party every Saturday, ẹ fẹ́ máa foyè, ẹ fẹ́ máa ta oyè every Saturday, ẹ fẹ́ máa gbé Cubana Cubana. Ṣé nǹkan míì ti wà náà rẹ̀ ni? À ń gbọ́ yín ní ìṣẹ́jú kan sà, torí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè wọlé àtàwọn tó fẹ́ dá sí.
Ọ̀dà, màá tún ó kàn tó wá tún ṣẹlẹ̀ nísìnyí pé àwọn tí wọ́n wá release náà, Wọ́n tún wá padà sílùú tí wọ́n mú nígbà yẹn, tí wọ́n mọ̀ yìí pé àwọn ni aláfẹ̀yìntì àwọn agbénipa, ajínigbé, agbalẹ̀ lọ́wọ́ èèyàn, tí wọ́n wá release wọn, wọ́n tún wá dáàárín ìlú, wọ́n tún gapá sí àwọn ọmọ ìlú ègé ní pé kò sí nǹkan tí wọ́n lè ṣe fáwọn.
Ṣó tán? Wípé ṣó tán?
Àwọn ti dé.
Kò sí ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ àti kútú wà ní, àbí?
Exactly.
Ó dáa.
So bó ṣe jẹ́ nìyẹn o. Káwọn èèyàn kí wọ́n jọ, kí wọ́n bá wa dá sí o, kí wọ́n gbà ká gbà wálẹ̀, Ọlọ́run lọ́wọ́ sí kí gbogbo ẹ̀ kó ṣeé ṣe fún wa o.
Ẹ ṣé.
Ká rí ìtúsílẹ̀, ká rí ìtura ní Kwara, ní baba ńlá. Ọlọ́run kó ṣàánú gbogbo wa o. Gbogbo ẹ̀ ló dùn pátápátá lápapọ̀. Ọlọ́run kó ṣàánú wa o.
Àmín.
Àbí ṣe Fúlàní o, Yorùbá ni wá o, original Yorùbá ni wá níbẹ̀. Yorùbá la sọ àgbédè míì.
Ẹ ṣé.
Yorùbá àfẹ tó bá travel lọ sílẹ̀ Haúsá, òun ló gba Haúsá o. Gbogbo wa Ìgbónà òun là ń sọ o. Àṣẹ Fúlàní àtẹ kì í ṣe Haúsá tó. Ọlọ́run kó gbà fún wa o. A máa bẹ́tò lọ.
Ẹ ṣé sà.
Ọlọ́run àgbà gbà fún wa.
Ẹ máa wò, ẹ máa bá wa, ẹ máa tẹ̀lé wa lọ nínú ètò. In case tẹ bá tún rántí nǹkan kan tá a bá sọ̀rọ̀ débi kan, tẹ bá fẹ́ dá sí, ẹ tún ìlè padà pè ṣẹ́ ti gbọ́.
Ó dáa, ó dáa, ṣeun.
Ẹ káalẹ́ ẹ̀yin tèmi lórí TikTok. Mo kí wa kí wa, mo kí wa o. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ṣálí àwa tá a fẹ́ dá sétò kí tó gbé kọ̀.
Yes.
Sister mi.
Okay. Mo fẹ́ sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́. Àwọn nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí, mo ti máa ń sọ̀rọ̀ lórí àwọn other places tí mo ti dé. Mo rí i pé àwa Yorùbá, a máa ń kú dàbí pé à ń fẹ̀ tẹ́lẹ̀, a lọ ń pa làpálàpá nípa ọ̀rọ̀ àwọn ọlọ́ba dé, ọ̀rọ̀ ọlọ́ba tó kọ́ gbé sílẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Àwa tá a jẹ́ Yorùbá Nations agitator, iṣẹ́ wa báyìí nípa wàhálà wa báyìí ni wọ́n ní tí bá rí lugi tòkè ẹ̀ làkọ́ ń gbé. Wàhálà wa báyìí ni pé bá ṣe máa yọ Yorùbá kúrò nínú Nàìjíríà. Nǹkan tó concern wa nìyẹn. Ṣé eré ọ̀rọ̀ ọlọ́ba dé wọn yẹn, Yorùbá nìkan kó ló lọ́ba. Àwọn Ìgbò náà lọ́ba, wọn ní Ọ̀hánẹ́sẹ̀, wọn ní Igwe tiwọn. Wọn gbé kárí ká máa jẹun, ká máa lura wọn tó torí pé kíní yẹn. Last time, nǹkan tó jẹ́ ká ráyè dá sọ̀rọ̀ Kwara lọ̀rọ̀ ọba Ilé Ifẹ̀ àti ti kíní wọn yẹn. Ẹ mọ̀ pé gba àwọn ọba láyé àtijọ́ lọ́ba ti níyì, ọba gan, ọba abẹ́ gómìnà náà wà ń sìn. Ká ní pé bá ṣe gbọ́ ọ̀rọ̀ àwọn ọba kàyà nílẹ̀ Yorùbá, bá ṣe gbé ọ̀rọ̀ àwọn gómìnà, àwọn senator àtàwọn local government chairman wa ni, ìbá ti better jù, torí bí tí politics wà nìyẹn, àwọn tó ń túlù ṣe nìyẹn. Mo rántí ìgbà kan ní 1971 kọ́ ni ọba tó wá kọjá yẹ lọ́dọ̀ gómìnà sí, gómìnà á fìyà jẹ o. Ọ̀dẹ́ máa fi ṣára. Mo rántí ìgbà tó tán kọjá yẹn, ìgbà yẹn wọ́n sọ owó ẹ̀ di kọ́bọ̀. Tó bá rántí ìgbà yẹn, wọ́n sọ salary, wọ́n sọ di kọ́bọ̀. Ọ̀rọ̀ political ló gbẹ́nu ẹ̀ nígbèkúgbé ìgbà yẹn ni. Ọba tó bá kọjá yẹn sí náà, àwọn gómìnà ló máa fìyà jẹ o. Ẹ jẹ́ ká fi àwọn ọba lẹ̀, torí ọba wọn jọra wọn lójú bá àwa ṣe bọ́n ṣe jọ àwa gan lójú ní ọ̀dọ̀ wa kánìkan ní ìmùkan ní Europe ìgbà ọba wà níbí, ọba wà ní UK bíbá, ọba dẹ̀ wà ní Spain, ọba wà ní Holland. Ọba Spain tó kọjá yẹn, wọ́n lè fẹ́ sẹ́xà ni, wọn kò fẹ́ràn ẹlẹ́wọ̀n ni wọ́n lè lọ sẹ́xà fún wọn. Carlos of Spain, wọ́n lé síbẹ̀, ọmọ ẹ̀ lọ́ba ń sìn náà. Wọ́n lé jáde ńgbà tó ẹ̀ bẹ́ẹ̀ sọ̀wọ́ wọn, ọkọ ọmọ ẹ̀ gan, wọ́n jù sẹ́wọ̀n ni. Àwọn ò kọ́ ọba síbẹ̀ yẹn náà, ọba ògùdọ̀ gbẹ́nu ẹ̀ nígbẹ́kúgbẹ́ ń sìn. Àwa là ń tìrẹ ọmọ bánu bá ní ẹ. Ó ké ńgbà tọrọ Aláàfin àti ti kìnní ti ṣẹlẹ̀ last time, àwọn nǹkan mo gbọ́dọ̀, àwọn kan sọ pé ẹ àwọn kì í ṣe ọmọ Odùduwà ni wọ́n, ẹ wọ́n ṣe Yorùbá mọ́, wọ́n ṣe kìnní kan ṣe kí ló fẹ́ fa nonsense. Tá a bá wò ó, the whole world, every country in the whole world, orúkọ èdè táwọn sọ lọ́n fi sọ orúkọ wọn. Tẹ́ bá lọ sí England, àmọ́ pé English náà sọ. Scottish, Scotland, wọ́n sọ Scotch, èdè wọn nìyẹn. Espanya, Espanyol ní language wọn. Tẹ́ bá wo France, French náà sọ. Àwọn Ireland, Irish náà sọ. So àwa Yorùbá, àwa tẹ Yorùbá, Yorùbá land, àdẹ̀sọ Yorùbá land, Yorùbá ní language wa. Mi ò lè lọ sí Cuba sí kí lọ sí Trinidad.
Bàbá, ṣe rí àwọn tó ń pa ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè, ìtàn ilẹ̀ Yorùbá àtòdùà, àwọn gan lẹni ègbé tí wọ́n ń dá wàhálà lẹ̀ online pẹ̀lú ìtàn òfò.
Mo ṣe sọ pé àwa tá jẹ́.
Ìtàn yẹn gangan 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 náà fi ń da ayé rú nísìnyí, ìtàn.
Ṣé mọ̀ pé jẹ́ kí n sọ kíní kan fún ẹ, jẹ́ kí n pàtàkì kan fún ẹ sìn. Nílùú tèmi ní Kẹrẹ́ Èkìtì tí mo tèmi ti wá, ọba méjì ló wà ń bẹ̀ sìn. Àwọn ọba kínní, ìkan bì tí èkejì mi ò gbúdọ̀ sọ́nsìn náà. Ìkan ilé ìkan tó jẹ́ pé láti wọn láti àsìkò ní ti kó wa lọ sí court. Àwa tájọ́mọ̀ lú nílùú àgùdọ̀ fẹnu sí. Ẹni tó jẹ́ ìpẹ̀lẹ́jọ jẹ́gbẹ́ tó fẹnu sí, àbùkù tó fi kàn ó sì wà nú àìsàn yẹn sìn tó gbé ẹni ẹnu gbẹ́kúgbẹ́ ọ̀rọ̀ lọ́ba dé.
Kò sí tó kà wá mẹ́, kò sí nǹkan tó bá ń ṣe fẹ́ẹ́ kankan sìn. Láyé àtijọ́ lọ́ba ti níyì, láyé ìjọ tó yẹ pé ọba ń bá ń gba ìṣàkọọ́lẹ̀ tó bá ń gba kinní kan sí ni. Ní ìsìn abẹ́ gómìnà náà wà, even gan local government chairman sí náà ó ní ìjọba lọ. Tí a bá fẹ́ complain anything in your own constituency náà lọ́dọ̀ọ̀dọ̀ ẹ̀sìn náà, local government chairman ló máa lọ bá àwọn ló ṣe kan sílùú. Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ọba? Àtàjẹ́ Yorùbá Nation agitator, kò yẹ ká fún ọ̀rọ̀ ọba ká. Mo sọ kíní kan jọ kí n tó wà ó dàbẹ́ kó fọ́ọ̀nì. Mo ní ọba Ilé Ifẹ̀ àti ti Ọ̀yọ́ tó bá ń jà, ẹ jẹ́ kó lọ sí Mapo Hall, ká ra ring fún wọn, ká lọ lura wọn bẹ̀. Èyí tó bá lù, tó bá knock down, wàhálà tiẹ̀ nìyẹn. Kò sí tó kàn á lọ̀rọ̀ ọba torí kò ní kan tó ń ṣe fún wa àní kankan gbẹ̀ lọ́dọ̀ ọba. Nígbà ayé Adésọjí Adérẹ̀mí láyé Western Region, tó jẹ́ pé òun ni gómìnà, ó dẹ̀ lọ bá Ilé Ifẹ̀, òun ló ń lọ sọ̀dọ̀ àwọn ọba wọn yẹn, kò ṣègbéraga. Ó sọ pé èmi ni olórí ọba, èmi náà ni gómìnà. Àbóyé yín, ó ń káàkiri ọba wọn ni ó lọ, ó wá sí ìlú tèmi gan ní Kẹrẹ Èkìtì tó wá kí ọba ńbẹ. Òun ló ń kò sí kò sọ pé ká wá bá.
Ṣé tí ẹ rí daddy mi? Ṣé rí àsìkò ti tó? Ṣé rí èmi ní olórí ọba tí ń bọ̀, ẹ yàgò. Olórí aládé tí ń bọ̀, ẹ bìlà àfẹmọ́. Rádaràdá ni.
Ẹ jẹ́ ká educate wọn yìí náà. Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Láyé ọjọ́ tí Western Region làwọn ọba máa ń lọ sí Ìbàdàn lọ ṣèpàdé. Nísìnyí state capital àwọn náà lọ. Ọba Èkìtì ní Adó Èkìtì náà ti meet. Ọba Ọ̀ṣun, àbóyé, Òṣogbo náà lọ. Ọba Ọ̀yọ́, Ìbàdàn náà lọ. Olùkàkú lọ sí state capital lọ sí Ìbàdàn ní. Kò sọ́ba kan tó ju ọba kan lọ. Ọba wo ni ṣe bí gómìnà ló sọ salary fún wọn? Kí ni ọbí kómi ọba kan, kí ló fẹ́ ṣe fún mi?
Kò sọ olórí aládé, olórí ọlọ́ba kankan mọ́. No more olórí aládé, no more olórí ọlọ́ba. Tó bá jẹ́ pé nǹkan méjì yẹn òun ló fẹ́ dógun, tó fẹ́ dá wàhálà lẹ̀, tó fẹ́ sọ wá di ọ̀tá ara wa, kí gbogbo wa máa bára wa jà, kí ló dé?
Ṣé o ibi kan tá ẹ jẹ́ ká ìgbọ́n wọn, ká má kẹ̀yìn sí wọn, ká má gbé wọn ní bọ́ ṣe bá ṣe gbé
It is becoming and not becoming of you, ẹ̀yin ọba wa now. Kí ló dé? You are disgracing us. We are tired. Ẹ lọ wá nǹkan ṣe.
Ọba tí ò jọ ara ẹ̀ lójú, kí ló fẹ́ ṣe jọ mí lójú fún? Kí ló fẹ́ jọ mí lójú fún?
Ẹ ṣe sà, ẹ jẹ́ ká gbé call torí call pọ̀. Ẹ ló caller, á máa gbé wọnú ara wọn. Ẹ ló caller, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ wa, sister mi.
Ẹ kálẹ́, bàbá.
Ṣe rí topic alẹ́ yìí, topic tí àwọn onílàkàyè là pè torí Ọlọ́run. Ṣe rí ẹ̀yìn ẹlẹ́jọ́ àbẹ́yìn tẹ́ bá fẹ́ debate, ẹ má dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣe rí ẹni tó kọ́kọ́ pẹ̀lú aláwọ̀kọ́, ọ̀rọ̀ tó mú làákàyè ló sọ. Ṣe rí bàbá tó pè yìí, Ọlọ́run á jẹ́ kí ọjọ́ wọn dalẹ̀, because wọ́n ṣe gbẹ́nu lé 1970, ìyẹn àti mọ̀pálá àgbàlagbà ni wọ́n. Yeah, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, daddy, ẹ má bínú torí Ọlọ́run o. Ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ tó mú làákàyè, tó mú ọgbọ́n wá ni, but mi ì agree pẹ̀lú yín o. A máa ń sọ pé ba ẹnu wọn ò tọ́rọ̀. Daddy, nǹkan táwọn ọba bá sọ fún ìjọba làwọn ìjọba act lé lórí. Àǹtí Dára ti pé ọba kan wá rí tó ń sọ pé àwọn Fúlàní wọ́n gbé jáde fúnra wọn pé káwọn tó act in any land in Yorùbá land, àwọn kọ́kọ́ máa ń lọ rọ́bà. Bàbá ọba tó wá ń jọ yẹn wọ́n láti máa sọ pé, ah, irọ́ o, kinní kan kinní kan, pé wọn kì í yọjú sí wọn, wọ́n fi yẹn wọ́n fi ń parọ́ mọ́ àwọn ọba ni. Now, a ti gbọ́ lórí ètò yìí náà ní pé àwọn ìlú kan, gbogbo wọn jáde, wọ́n lé ọba dànù nípa àwọn ò fẹ́ mọ́. Èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn ará baba ńlá tó ń pariwo jáde sí i. Nǹkan tó yẹ kán ní ká bá àwọn ṣe ni pé àwọn fẹ́ lé ọba, àwọn ò fẹ́ mọ́. Ọba òun ṣe president. President ló lè pàṣẹ fáwọn oníbọn. President ló lè pàṣẹ fáwọn oníbọn. Nǹkan tó ti mú yín gbé lọ sí court, ẹ tó ti gbé yín lọ court, tó wá rérò tó wà lẹ́yìn yín pé supporter yín pọ̀, tẹ́pọ̀ fún rẹ̀ ló lọ withdraw. Gbàtẹ́ ti padà sí ló yẹ kẹ́ ti lọ sọ fún pé ẹ fẹ́ mọ́ kókó lórí oyè. Tẹ bá wá tutù débi time yìí, ẹ̀yin fúnra yín lè write EFCC àbí kí ló ń pọ orúkọ àwọn olówódé kó wá bá yín check ọba yín pẹ̀lú owó tó wà lọ́wọ́ ẹ̀. Tẹ bá rí i pé ó lọ block lọ́dọ̀ ìjọba, ẹ jáde kẹ́ jẹ́ ewé fún kẹ́ lẹ́ẹ̀fẹ́ lórí oyè mọ́.
Wọ́n ti flag wa lórí TikTok. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ jáde kẹ́ jẹ́ ewé fún kẹ́ lẹ́ẹ̀fẹ́ lórí oyè mọ́. Gbogbo ẹ̀yin tá wà lórí ètò yìí, orí ètò táwa yìí, gbogbo alájọ ní kò séèyàn kan tó lè pàṣẹ fẹ́yàn kan. Àǹtí Dára ló lè gbéyàn sókè pé kó sọ̀rọ̀, àwọn dẹ̀ ló lè gbéyàn wálẹ̀ bọ̀ pẹ̀lú àṣẹ Yorùbá. A ní support ẹni ọba kankan mọ́. A ní ọba kankan a fẹ́ support mọ́. Mo tẹ̀lé bàbá tó sọ̀rọ̀ gbẹ̀yìn sìn, a ní tẹ̀lé wọn mọ́.
Tó bá fẹ́ jà, tó bá fẹ́ fọ́ra wọn lórí, kó máa fọ́ra wọn lórí. Ayé àtijọ́, agbọ́pọ̀ àwọn ọba tí nǹkan bá ti mẹ́rọ̀, tó bá ti mẹ́rọ̀ lọ́wọ́ wọn, wọ́n máa ń ṣe bí ọkùnrin. Kò sọ́gá ọba tó fẹ́ ṣe bí ọkùnrin mọ́ ń sìn náà. Èyí táwọn máa fi kú, ọ̀ ń pa àwọn aráàlú, ọ̀ ń pa àwọn jayé ni. Kò sí ìlú tó ní ọba tó France, kò sí ọba kankan France mọ́. And ọba yẹn, àwa fẹ́ máa fi jọ lálẹ́ Yorùbá la ṣe fẹ́ keep wọn, but àwọn people yóò ready láti help wa o. Òótọ́ mo sọ fún yín lẹ́nìí. They are not ready to help us. Bá a ṣe ń support ọ̀ ni mo expect kọ́ ni máa sọ òyìnbó mọ́, kó lọ ka ìwé ní Cambridge àbí yunifásitì kó tiẹ̀.
Ìyẹn ò tiẹ̀ tó history táwọn gan máa ń tán. Kábíyèsí Ọ̀ọ̀ni máa wọ́n máa ń sọ àwọn history láti máa fi pay àwọn other tribe. Wọ́n á máa fi kó bá ilẹ̀ káàárọ̀ òjíire. Ah, wọ́n á mú history, wọ́n á sọ́dọ̀dì mọ́ra wọn. Kí ló dé?
Ó yẹ kó gba translator, kó máa sọ typical language ẹ̀, kí yẹn máa bá translate ẹ̀ ni. Òun kọ́ ló yẹ kó máa sọ òyìnbó. Even kó lọ rí president, kó lọ lu onílùú, ó yẹ kó máa proud of his own language ni. Tí gbogbo wọn ṣó ẹ certificate kìíní kan kìíní kan. Ẹ má jà support ọba má lórí kìíní yìí o, àti dára nǹkan tó kù wá kù pẹ̀lú wọn ó kó ní, because àwọn kan ti sọ pé tó bá fẹ́ bú ọba, tó bá fẹ́ bú joyè orí kìíní àti dára, àwọn ò ní bú wọn. Ọ̀rọ̀ tẹ́tí ikú gbọ́ tó fi ń di òun la máa sọ fún wọn.
Àwọn òbúyàn ọ̀rọ̀ là ń sọ.
Kò sí advice tá a lè advice yín, kò sí nǹkan tá a lè fi advice yín. Ẹ lọ, ẹ gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, tẹ́ jagun ní ẹ kí ló ń porúkọ.
Ẹ má jẹ́ ká sọ wípé ká fi dá wọn, bàbá, bàbá, ẹ má jẹ́ ká fi dá wọn nìkan. Wọ́n ti ké gbàjarè nìyẹn. Ṣe báwa la máa sọ wípé wọ́n ṣe nǹkan kan, ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti gbìyànjú. Ọ̀nà wo làwa náà fi lè fi support wọn? Ẹ ní sùúrù. Ìdí tí mo ṣe sọ pé wọ́n nídìí support ni wípé wọ́n ń jẹ́ kó yé wa wípé kábíyèsí yẹn ní backup àwọn politicians, àwọn gọ́fìmẹ̀ntì. Kábíyèsí ti ní backup gọ́fìmẹ̀ntì. You know what that means?
Sister mi, ṣé n parọ́ kan fún yín?
À ń gbọ́.
Ṣe rí gọ́ọ̀mẹ̀ntì believe pé ọba yẹn ba lórí ìlú, ó mọ owó wọn ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Wike àti Fubara. Ṣe rí pé president gangan, kì í má lọ sí presidency, president gangan ó wò pé ọwọ́ Wike ní Rivers wà tẹ́lẹ̀. Ṣe rí pé pàtó tì sí Fubara ń sìn, tó rí pé nǹkan tó wà lọ́wọ́ Fubara ó ju Wike lọ, ó mingle láàrin wọn ni bọ̀ tó ti tẹ̀lé Wike.
Ó ń lo, ṣe rí ọ̀rọ̀ Wike àti Fubara, Tinubu òun ló ń lo àwọn méjèèjì. Ìyẹn politics ló fi wọ́n play. So eléyìí báyìí kì í ṣe ọ̀rọ̀, ẹ má jẹ́ ká fi wo Kwara nìkan o, bàbá ńlá o. Ọ̀rọ̀ yìí ó ti dé Ọ̀yọ́ State o, ó ti dé Ògùn. Wọ́n tún ti gbé Chinese man kan, wọ́n ti gbé ní Ọ̀yọ́ State báyìí. Wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sí yín páwọn ń bọ̀ ní 28th of this month. Bóyá ọjọ́ yẹn wá wá, bóyá before or after. Àti Ògùn State náà, wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé solid minerals tí wọ́n seize ní Ọ̀yọ́ State is about 12 truck ní Ṣakí, 12 truck of solid minerals, lithium, baba ńlá, for a seven truck. Ṣé bó ṣe máa lé gbogbo ilẹ̀ gbogbo wa kúrò lórí ilẹ̀ bàbá wa nìyẹn, tá a máa dàbí àwọn nọ́dánà? Ibo la fẹ́ lọ? A fẹ́ wá open IDP camp sí ilẹ̀ Yorùbá. Ògúndé. Ẹ ṣe, ẹ jẹ́ kọ́là, ẹ ṣe, ẹ jẹ́ ká gbọ́ ti àwọn ẹlòmíì. Ẹ ṣe gan ni sà, à ń gbọ́ yín sà. Yes sà, ó ti ṣẹlẹ̀ báyìí.
Mo máa kí gbogbo ọmọ Yorùbá, máa kó ètò ẹ̀mí yágùn yẹyẹ mi, ẹ̀kú ọgbọ́n. Ṣe rọ̀rọ̀ tèmi ò ní pọ̀ lálẹ́. Mo kọ̀ rí pé bàbá wa tó wá ṣàlàyé nípa tí bàbá ńlá yẹn, a máa kí yín o. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Ẹ̀pẹ̀ Èkìtì. Agbára tó ń gbé fún kábíyèsí kó máa fi ṣàdúrà fún ìlú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí síta, ẹ bá wa ṣí ẹ síta.
Sàsí àwọn ọmọ ìlú tó ti di pé tó bá ti lélẹ̀ òní dàmọ́dún bẹ́ẹ̀ ni kò máa rí torí àṣẹ ni. Ṣùgbọ́n gbàtà aráàlú wá wò ó pé àwọn alágbára fún ẹ̀, tá a bá ń ba lọ́wọ́ àwọn apá ogun wa tán, wọ́n yẹ kóra wọn jáde ní ẹ pé kábíyèsí àfẹ́ mọ́ já ewé fún ilé ọba yẹn kúrò nílùú. Ẹ ó kù sọ́wọ́ aráàlú o, torí ilé tó pọ̀ jù ń bẹ̀, aráàlú ló máa kọ́kọ́ gbé ẹrù yẹn kájòjì tó bá wọn kí ó support wọn o. Irú ọba bẹ́ẹ̀ yẹn máa já ewé fún ni, torí tẹ́ ẹ̀ bá tètè palẹ̀ wọn mọ́ kán kúrò nílùú, wọn á ta gbogbo yín sóko ẹrú padà.
Torí lithium, torí mineral resources tán ṣe yìí, wọ́n á fi kó bá gbogbo ilẹ̀ Yorùbá tá a bá ṣọ́ra. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, a mà níṣẹ́ ṣe tó pọ̀. Ṣe rí gbogbo bá ṣe ń pa olóyè ètò yìí dára yìí, kí máa gbé àkọ́wá ń ṣàwàdà ń bì. Àwa wá láti sọ èyí tí ń jó tọ̀rọ̀ pọ́nbélé, torí pé tá a bá tètè ọ́n ní tí wọ́n bá dá òkú wèrè, dá òkú ìyá ẹ̀, wọ́n ló máa sún jẹ o. Tá a bá fi ọ̀rọ̀ yìí sí àwọn ọba abẹ́ ọba kábíyèsí, àwọn oníjẹkújẹ wa ta ní, wọ́n á ta ogun asókò ẹ̀rú, wọ́n á dẹ̀ kó bá wa lọ́jọ́ iwájú. Kán bá kó bá wa, ká tètè pa kúrú mọ́lẹ̀. Wọ́n á fi ogun òṣèlú kó bá wa, wọ́n á fi ogun ẹ̀sìn wọ́n á fi kó bá wa, ìjẹkújẹ wọ̀n bílíkì wọ̀n bíi àwọn wọ́n á fi kó bá wa. Nígbà tí ìyàwó ọba bá jẹ́ agbódegbà fún Fúlàní tí ń jíyàn gbé, tẹ́ dẹ̀ mú wọn, tẹ́ trace wọn dé palace, tán dẹ̀ padà dá wọn padà sínú ìlú. Ẹjọ́ tó bá rí paráàlú tó rí nǹkan míì tó lé wọn nílé sọ ọlọ́pàá mọ́ wọn ní ilé ìtakùkù sọ ń jọ́sìn ẹ̀kúkú fi wọ́n lẹ̀ náà ni. Ẹni tó bá dẹ̀ ti tó àṣírí wọn yẹn, wọ́n padà sọ fún pé ọlọ́pàá sọ fún wa pé kábíyèsí, ẹni yẹn ló mẹ́jọ ẹ̀ wá o.
Wọ́n máa pẹ́ níyẹn tí ẹ ní.
Ṣùgbọ́n tí gbogbo òlú bá dìde lẹ́ẹ̀kan pé aláàfẹ́ mọ́sẹ̀ mọ́ṣe kó wọn lọ sí kóòtù yẹn, tí gbogbo òlú lọ sí kóòtù ń sìn, tí case end, tí gbogbo òlú dìde bẹ́ẹ̀ lọ́wọ́ kan pé kábíyèsí, àfẹ́ ẹsẹ̀ àfẹ́ sí ipò ọba láti tú ìlú ṣe, ṣùgbọ́n ó ti ń ba ìlú jẹ́. Eléyìí tó pọ̀ jù, ọwọ́ aráàlú ló wà o. Tó wọ́n bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran sìn, bí ìlú ṣe dìde sìn tán sọ pé ọba iṣẹ́ àfẹ́ mọ́, bó ṣe máa ilẹ̀ Yorùbá nìyẹn o. Ṣùgbọ́n kó wọn bá di pé kílẹ̀ tó pò ṣìkà, nǹkan kan láti bàjẹ́. Yeye ẹ, mo máa kọ̀ sáré yà díẹ̀ níbí torí ọ̀rọ̀ yẹn ó tọrọ ọjọ́ tọ́jọ́ 3, ṣùgbọ́n a tún máa lọ bẹ̀. Ṣe rí nǹkan tí àwọn Òkè Ògùn, Ọ̀yọ́, Kwara fi rinlẹ̀ ní pé ẹ̀sìn ti wọnú ìrìn àjò yẹn. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yèyé, ẹ jẹ́ kí ká padà sí ọ̀dọ̀ wa l'Ondo State ń bì kó tó di pé Akérédolú kú. Mo kàn máa tún rán yín létí ni, mo kọ́ ẹ̀ gbàgbé, mo kàn tún máa sọ̀rọ̀ lọ́bẹ̀ ni o. Àwọn ọmọ Òdó tó bá ń gbọ́n sùn wáyé tètè máa tẹ́sí àyíká tí mo sọ yìí. Mo ní ọ̀rẹ́ kan tó jẹ́ ọmọ ìlú ni lájọ ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Mo ní kó wá sórí ètò yìí, ó lẹ́rù ń bà wọn pé òun fẹ́ wàhálà, òun ò lè wá. Ló sọ fún mi pé gbogbo ọ̀rẹ́, ó dárúkọ àwọn ìlú yẹn pé gbogbo ẹ̀ l'Akérédolú gan tà kó tó di pé ó kú lórí ọ̀rọ̀ mineral resources náà ni. Kí ló dé náà? Ṣé ẹ fẹ́ gbé owó lọ sọ́run ni? In conjunction pẹ̀lú ọba ìlú àti gọ́vnà ní gbogbo pọ́n talẹ̀ yìí. Kì í ṣe ọba nìkan lè dá nìkan ṣe náà. Àwọn ìjọba mọ̀ sí àwọn kò fún ọba náà lówó díẹ̀ ní ọba náà bẹ̀rẹ̀ sí máa fi ẹ̀mí àwọn aráàlú tàfàlà. Ẹ̀yin ọmọ ìlú, dọwọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, dọwọ́ yín o. Ẹ̀yin ọmọ Oòduà, dọwọ́ yín o. A gbọ́dọ̀ jẹ́ kí torí pé ìfẹ́ owó, ìfẹ́kùfẹ́ owó táwọn bá wa ń fẹ́, kó máa fi ẹ̀mí wa ṣòfò torí nǹkan tó tẹ́ pé Ọlọ́run dámọ́lẹ̀ fún wa tó pé ilẹ̀ wa ni. Nígbà tó bá yá, tó wà lọ́ba padà dé tán, Fúlàní wa padà wá gba ìlú yẹn, ọba àwọn gan wa padà lé dànù lórí ipò. Ṣé ibi táwọn bá lọ nìyẹn àbí? Ṣùgbọ́n kó tó dìgbà yẹn kọ́, nǹkan á ti bàjẹ́. Ẹ̀yin ọmọ ìlú, ó dọwọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà, iṣẹ́ ti yá, ká dìde. Ẹni tó bá ti láàní ọba tó bá láàní sùn ogun ní lójú òun ibi tó tàbá dé sí. Mo kí ọgbọ́n ọmọ Yorùbá o, ẹ kú ètò náà èyí, ẹ kú ètò.
Ẹ ṣeun bá mi. God bless you, sir.
Kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Ẹ ay, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Ọlá Kenny.